Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Bàbá ń sọ fún ọ pé social media nìkan lágbára tá a ní, ìjọba Nàìjíríà sì ti ṣetán láti ṣẹ́ gbogbo agbára tá a lá ní. Ìbẹ́ mu ètò tí mò ń bá bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ rí i pé lójijì ló stop, ọ̀dẹ̀ end ara rẹ̀. Lẹ́lẹ́ tó túmọ̀ sí pé ọ̀jọ̀mọ́ àwọn tó pàdánù ìyá, àwọn tó pàdánù bàbá, àwọn tí ilé tán pàdánù ilé, àwọn tó pàdánù dúkìá olówó iyebíye tá a béèrè ìrànlọ́wọ́ fún. Pẹ̀lú ògo Ọlọ́run, mo ti bá ẹni tó jẹ́ adarí àwọn ọ̀dọ́, ìyẹn youth leader ní ìlú Gàngàn àtijọ́ ní gbólóhùn. Pẹ̀lú ògo Ọlọ́run àti adẹ̀tíjọ́ sọ̀rọ̀. Account number tí wọ́n fún mi. Gẹ́gẹ́ bí nǹkan tí mo ń sọ, mo ní tá a béèrè ìrànlọ́wọ́ fún, pé ẹnikẹ́ni tá a bá nípa láti ṣèrànlọ́wọ́ fún náà lẹ́nu kejì wa. A lè dá gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí wọn, a lè dá padà sẹ́ni tó pàdánù èèyàn lá sọ pé a fẹ́ jí èèyàn rẹ̀ padà ní no, ṣùgbọ́n láti dín ìṣòro àti ìnira wọn kù. Like ìgbà tí mo bá youth leader yẹn, tí mo bá youth leader sọ̀rọ̀ láàárọ̀, wọ́n jẹ́ kó yé mi pé àwọn fẹ́ lọ sí hospital níbi tí wọ́n kó àwọn èèyàn tí wọ́n farapa tí wọn ò kú, bóyá àwọn mẹ́rin àbí márùn-ún ni wọ́n wà lọ́sípítù nílùú Ìbàdàn. Ìgbà tí wọ́n ń lọ, wọ́n sọ fún mi. Ìgbà tí wọ́n débẹ̀, wọ́n record fídíò. Mo rí àwọn èèyàn yẹn, wọ́n sì wà lọ́sípítù. Àwọn èèyàn tíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣèlérí pé àwọn máa tọ́jú, pé kán má worry, kán fi wọ́n lè fáwọn, àwọn máa tọ́jú. Mọ́ láǹfààní àti sọ pé látọjọ́ tí wọ́n ti kó wọn débẹ̀, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ò ṣètọ́jú kankan fún wọn. Ẹni tí wọ́n fi bandage gbé apá ẹ̀kọ́ lọ́rùn, aṣọ tí wọ́n fi bandage tí wọ́n fi gbé apá ẹ̀kọ́ lọ́rùn ó ti dógùn. Ó ń láti sọ pé wọn ò tọ́jú àwọn, wọn ò ṣe nǹkan kan fáwọn. Ní tí wọ́n ṣe fún wọn náà ni pé wọ́n fún wọn lóògùn láàárọ̀, wọ́n fún wọn lóògùn lọ́sàn-án, wọ́n fún wọn lóògùn lálẹ́. Ókè, kí lẹ wá ń jẹ? Wọ́n fún wọn lẹ́kọ̀ọ́ láàárọ̀, bóyá kókó lọ́sàn-án. Ẹ̀kọ́ náà ní méjèèjì, ẹ̀kọ́ jíjẹ ní tàárọ̀, ẹ̀kọ́ pípò mu ní tọ̀sán. Lélẹ̀ tó túmọ̀ sí wípé ìjọba ṣèlérí páwọn tọ́jú wọn. Mọ́dẹ̀ sọ́lá náà nígbà tí daddy wa kan sọ̀rọ̀ wípé sòfà àtijọba ti lọ síbẹ̀ tí wọ́n dẹ̀ ti sọ pé kí wọ́n put blame lórí àwọn, ìyẹn ti túmọ̀ sí pé ìjọba máa gbégbèsè. Mo ní kán put blame lórí wọn, ó yàtọ̀ sí pé wọ́n ṣe nǹkan fáwọn tí jàǹbá ṣẹlẹ̀ sí. Láì fa ọ̀rọ̀ gùn, láì wá òpó lọ sílé olóró, ohun tí mo ń gbìyànjú àti sọ náà ni wípé ọ̀rọ̀ ló ti rí bó ṣe rí. Adẹ̀ tí jọ sọ̀rọ̀ lánàá wípé á ṣèrànlọ́wọ́ fún wọn níwọ̀nba bí Ọlọ́run bá ṣe fún wa lágbára mọ́.
Kódà èmi ti rò ó pé ká máa lọ ilé, àbí tí mo máa sọ bẹ́ẹ̀ fẹ́yìn dájọ́ wa pé ká máa lọ ilé, a ti rí ìtọ́jú tó báyìí lọ ilé.
Let me call someone. Huh? Come outside, Alabi. Hmm? Ó ti tó jọ́ òtẹ́ tí wà ń bí bàbá.
Àtijẹ́rin nìyẹn.
Ó ti tó jẹrin. Láti jẹrin, kí ló ti ṣe fún yín?
Wọn ò ti jẹ́ wọn wá lẹ́ẹ̀kan fún lóògùn lásán.
Ìjọ ẹ̀mí ló fún yín lóògùn?
Àárọ̀, alẹ́, ọ̀sán.
Wọ́n fún yín lóògùn láàárọ̀, alẹ́, àtọ̀sán. Wọn ò dẹ̀ tí ì ṣe nǹkan sí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sáré sí yín lára yìí.
Láàárọ̀.
Orú oúnjẹ náà fún yín jàre?
Ẹ̀kọ́ láàárọ̀, kókó lọ́sàn-án.
Wọ́n fún yín lẹ́kọ̀ọ́ láàárọ̀, kókó lọ́sàn-án. Odidi géńdé Ọlọ́run o. Ẹ́ kókó láàárọ̀, ẹ̀kọ́ lálẹ́. Ẹ wò ó. Ọwọ́ tó gbé kúrò nílé, àkísà tó fi gbé kúrò nílé, òun ló ṣe fi hang ẹ̀ yìí lọ́sítò. And they say they were being taken care of. Nothing has been done yet. They have not been treating. No treatment has been admitted yet. They've not been treating them. They've not been giving them. Look at them here. Hmm? This person's house is condemned. Look at it. He's still carrying the cloth that was used to hang the end. That was used to hang the end right from home. And nothing has been done yet. Yeah, look at it. Hmm? Take a very good look at it. Huh? No, that place is not like that. Hmm?
These are the people that were involved. Look at it. This man complained this teeth is been aching. It's very, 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 very aching. And nothing has been done. They've not been giving them any medicine. They've not been giving them any drugs, any injection yet. They've just been admitted and nothing has been done. We still have two other people inside. This is another person. The hand, the backside, and nothing has been done yet. No treatment.
Ènìyàn, ènìyàn, yẹsẹ́ ọwọ́ rẹ wò ó, ènìyàn, ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Ènìyàn, ènìyàn, yẹsẹ́ ọwọ́ rẹ wò ó, ènìyàn, ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Tí mo wá sọ lánàá ni wípé a máa gba account wá láti ọ̀dọ̀ wọn. Tẹ́ bá wo orúkọ tó wà lórí account yẹn, máa rí Ìgàngàn Development Advocate. Àwọn youth ni wọ́n ní, because àwọn ni mo láǹfààní àti bá sọ̀rọ̀. So ẹni tó dẹ̀ jẹ́ adarí wọn, ó jẹ́ ẹni tó wà transparent, ó ní àkóyawọ́, ẹni tí èèyàn lè fọkàn tán ni. Ó jẹ́ kó yé mi wípé àwọn èèyàn tó wà lọ́sípítù, ọ̀nà láti tọ́jú wọn, àwọn mọ̀ bí a bá ṣe ń ran àwọn lọ́wọ́ sí, òun ọmọ fún mi lábọ̀. Ntí àwọn tí ń collate ntí kálukú pàdánù nínú jàǹbá yẹn, ẹni tó pàdánù ọmọ, ẹni tó pàdánù ilé, ẹni tó pàdánù mọ́tò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, bí àwọn tí ń ṣàjọ, àwọn tí ń gbàjọ, pé táwọn bá gbàjọ tán, ní táwọn bá rí, ntẹ́mi sọ fún wọn ni pé ohunkóhun tí wọ́n bá rí, kí wọ́n pín fún àwọn èèyàn yẹn ní bọ́ bá ṣe tọ́ àti bó ṣe yẹ. Àdéhùn tá a jọ ṣe nìyẹn. So account number wọn náà nìyí fẹ́yìn tẹ́ ẹ̀ bá láǹfààní àti kọ́ níbẹ̀ yẹn. Wema Bank. Ẹ fẹ́ gbà account number yẹn, Wema Bank. Orúkọ tó wà lórí account number ń ní Ìgàngàn Development Advocate, Ìgàngàn Development Advocate. Account number òun náà ní 0250146565, 0250146565. Wema Bank ní Ìgàngàn Development Advocate. Anything tẹ́ ẹ bá fi ṣọwọ́ síbẹ̀, lágbára Ọlọ́run, yóò dé ọ̀dọ̀ àwọn tá a fẹ́ ràn lọ́wọ́. Ọmọ wa ò ní sọnù, ìjàmbá ò ní ṣe wá, ilé wa ò ní jóná, ọ̀nà wa ò ní dàrú, Ọlọ́run ò ní jẹ́ ká rí ìdààmú lágbára Ọlọ́run. Kò dé dandan gbà tá a bá rí ìdààmú ká tó mọ̀ bí ṣe rí lára. Wọ́n máa sọ pé kéèyàn ó fi ná jó rẹ̀ wò ná kó tó mọ bí ṣe rí, kéèyàn fa abẹ́rẹ́ gún rẹ̀ kó mọ bí ṣe rí kó tó fi gọ́mọ lẹ̀ kejì. Àti rí nǹkan tó ṣẹlẹ̀ sí wọn, ọ̀nà láti gbìyànjú láti ràn wọ́n lọ́wọ́ bọ́lọ̀ ń bá ṣe fún wa lórí ọ̀fẹ́. Onítọ́rọ́ oníkọ́bọ̀, ẹ má gbàgbé wípé tọ́rọ́ kọ́bọ̀ tá à ń fọkàn sí yẹn pé ó kéré, ó níye lórí jọjọ o. Ọjọ́ tí mo ti mọ value owó, òun náà lọ́jọ́ táwọn àjọ kan lórílẹ̀‐èdè United States of America tí wọ́n ní àwọn fẹ́ máa ran àwọn ọmọ aláìníyàá, aláìní bàbá lọ́wọ́. Wọn ò dẹ̀ lè béèrè owó lọ́wọ́ àwọn lọ́wọ́ ẹnìkankan. Ní tí wọ́n ṣe ni wípé wọ́n wá kóra wọn jáde, wọ́n bẹ̀rẹ̀ sí ní tọ ojúlé dójúlé pé shillings, ìyẹn sílè shillings, ẹ mọ̀ pé wọ́n ní cent, 1 cent, 2 cent, 5 cent, 10 cent. So pé 1 cent tẹ nílé tẹ́ ẹ lò mọ́, 1 cent dàbí owó tá a kàn fi máa ń ra Maggi nígbà yẹn, pé ok, ẹ lọ ra Maggi wá, tàbí tó bá ra nǹkan tí sẹ́ńjì ẹ̀ kù tí wọn ò rí sẹ́ńjì, wọ́n lè fi fún ọ Maggi, wọ́n lè fi fún ọ ṣúgà. Ń pé ok, ah, bros, ẹ má bínú, àní change o, ṣùgbọ́n Maggi rèé, ẹ gbà. Òyìn ni wọ́n ń pè ní cent lọ́dọ̀ wọn. So cent yẹn pé 1 1 cent tẹ́ ẹ bá nílé tàbí tó bá jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n tí ò wúlò fún yín tàbí tẹ́ ẹ̀ ná, Ẹ máa fún àwọn. My dear brothers and sisters, láàrin ọjọ́ péréte, ǹjẹ́ ẹ mọ iye tí wọ́n fi cent kọ̀ọ̀kan kó jọ? Cent yẹn dàbí sílẹ̀ kọ̀ọ̀kan náà lọ́dọ̀ wa. Wọ́n fi kó more than $300,000 ni wọ́n fi kó jọ lélẹ̀, tó túmọ̀ sí pé kò sí iye tẹ́ ẹ fún wọn tó kéré tàbí tó pọ̀ jù. Ń tá a sọ lánàá ni wípé àwọn tí wọ́n bá ní nǹkan èlò kọ́lé, wọ́n lè fi ṣèrànlọ́wọ́ fáwọn tí ilé wọn jóná, because wọn ò lè kàn kankan lé lórí láì kìí ṣe pé wọ́n kọ́kọ́ wó kí wọ́n tún foundation ẹ̀ ṣe. Bí bẹ́ẹ̀ kọ́, àràn wọ́n lọ́wọ́. Àwa sọ wípé àwọn tó bá ní yanrìn, ẹ̀ ń lágbára yanrìn tipper kan, ẹ̀ ń lágbára block 100, oní 50, oní 200, ẹ̀ ń lágbára sìmẹ́ǹtì báàgì kan, báàgì sìmẹ́ǹtì méjì, gbogbo ọ̀nà tá a bá lè fi ràn wọ́n lọ́wọ́, ẹ̀ ń lágbára òkúta, ẹ̀ ń lágbára rin, ẹ̀ ń lágbára pákó, àwọn oníṣẹ́ ọwọ́ tí wọ́n fara wọn jìn láti dìde ìrànlọ́wọ́ sáwọn èèyàn wọ̀nyí, kí wọ́n rí bímọ wípé àwọn nìkan kọ́ làwọn wà nínú ìṣòro yìí, pé bóòtù bá ń pò kan ọ̀rẹ́ gbogbo wa níjọ ń pa. N tó dé bá Bọ́yadé n ló dé bá kọ̀rọ̀ dé. Ọ̀rọ̀ tí ń sin ilé ń bá jẹ́ ní sọmọ ẹ̀ lọ́tẹ̀ yìí. N tó dé bá wọn, ọjọ́ dé bá gbogbo wa ni. Mọ̀ ń bẹ̀ yín ni o, gbogbo ọmọ Yorùbá tòótọ́. Mọ̀ ń bẹ̀ yín ni o, gbogbo ọmọ Yorùbá òdodo, gbogbo ẹ̀yin olólùfẹ́ Àkàndọ̀rọ̀ Awíkonko, gbogbo ẹ̀yin olólùfẹ́ òtítọ́, gbogbo ẹ̀yin olólùfẹ́ Yorùbá Nation. Níwọ̀nba àgbà tí ìjọba Ṣèyí Mákindé tí wọn ò ti rí nǹkan ìrànlọ́wọ́ kankan tí wọ́n ó ṣe fún wọn, wọn ò dájọ́ fún wọn. À ń bá ti róyún Fúlàní ti mọ̀ pé funfun ni yóò fi gbé. Àdèrè tí nǹkan kan lọ́dọ̀ ìjọba location 9. Àwa tá a jẹ́ ọmọ Yorùbá, àwa ọmọ Yorùbá Nation, ẹ jẹ́ ká jẹ́ kó yé wọn, ká kọ́ wọn bí wọ́n ti ṣe é. Mo láǹfààní àti sọ fún ẹ̀yin èèyàn mi wípé àwọn tí wọ́n jẹ́ kí ètò ọrọ̀ ajé ilẹ̀ Yorùbá ó rúgọ́gọ́, kó gòkè dáadáa, ǹjẹ́ mọ̀ wọ́n? Àwọn náà làwọn ọmọ ìyá wa, ọmọ bàbá wa tí wọ́n wà lókè òkun. Mo láǹfààní àti sọ fún wọn wípé owó tí wọ́n send sílé láàrin ọdún kan ó ju owó bọ́jẹ̀tì Nàìjíríà lọ. Lọ wádìí dáadáa, because ẹ̀ ń lẹ́bí, ẹ̀ ń lára ńlé, ẹ̀ ń lọ́mọ ńlé, ẹ̀ ń lábúrò ńlé, ẹ̀ ń níyà ńlé. Bí wọ́n ṣe ń ṣe nìyẹn. Majority wọn lọ́lọ́mọ tí wọ́n sanwó iléèwé wọn, wọn ò mọ̀ wọ́n rí o. Majority wọn lọ́ láwọn arúgbó tí wọ́n ń bọ́, tí wọ́n ń send owó sí lóòrèkóòrè. Majority wọn lọ́ láwọn ọmọ òrukàn tí wọ́n ń gbọ́ bùkátà lé lórí. Àwọn ni ó jẹ́ kí ìṣẹ́ tí ń bẹ ńlẹ̀ Yorùbá kó gòkè ju bó ṣe yẹ lọ. Ìdí ni pé ẹ bá ti mà láwí pé ìjọba Nàìjíríà ò ní nǹkan kan tí wọ́n ṣe. Ẹ jẹ́ ká dìde ìrànlọ́wọ́ sáwọn èèyàn tí ṣẹlẹ̀ yìí ṣẹlẹ̀ ní Gàngàn, ká wá dẹ́kun ọ̀nà tí yóò fi máa tún ṣẹlẹ̀ láwọn ìlú tó tún kù, because àwọn tó ṣe ntọ́ṣẹlẹ̀ ní Gàngàn, wọn ò gbàgbé àwọn ìlú tó kù, kò dẹ̀ tán lọ́kàn wọn. Wọn ò tí ì ṣetán láti sinmi. Ní tí wọ́n ṣe ni pé wọ́n ṣera wọn ní àgbò tó fẹ̀yìn rìn lọ, tó lọ rèé tún agbára mú wá. Gbogbo ọmọ Yorùbá o, ẹ má jẹ́ ká sùn. Tá a bá sùn, ẹ má jẹ́ adijó. Ẹ jẹ́ ká pínra wa ní sọ̀rí ìsọ̀rí sórí gun ìlú wa. Ẹ wá gbọ́ o, ẹni tó sọ òkúta lóní ló ní ká sọ ìdàrọ́ lu ohun. Èmi ò ní fi gbogbo ẹnu sọ̀rọ̀, ṣùgbọ́n tẹ bá bá lóru tí kìí ṣe ìran wa, ntẹ bá bá nínú igbó tí kìí ṣe ìran wa tó sì gbé nǹkan ìjà lọ́wọ́, ẹ̀ ń bá yáwọ́ lògùn gbẹ̀ ni o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.